Ẹ ǹlẹ́ onílé o, dédé yín lérè mo kí o. Dédé yín lérè mo kí. Yíyí ọmọ yín àárín, òun ló dé torótoró, ló dé tọ̀rọ̀tọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bẹ líkùn mi yìí mo fẹ́ sọ. Kán wá pé ọ̀rọ̀ ó ń bẹ líkùn mi, kùn mi. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ yìí mo fẹ́ sọ, yìí mo fẹ́ sọ. Dédé wa, dédé wa pátá, dédé wa pátápátá, dédé wa, dédé wa mọ ohun yóò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yìí coronavirus àbí Corolla, Toyota Corolla àbí coronavirus. Yìí gbogbo wa ò mọ ohun ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Yìí coronavirus. Coronavirus kò dẹ̀ ń ṣe ohun, kò dẹ̀ ń ṣeré ọmọdé. É dẹ̀ ń ṣeré ọmọdé. Gbogbo ara àti gbọ́ gbogbo wọn sọ fún wa pé yìí ká fọwọ́ wa, yìí ká má fọwọ́ kan ojú, ká má fọwọ́ kan mú, ká má fọwọ́ kan ẹnu. Ká dẹ̀ má lọ sóde gbogbogbò, òde wìtìwìtì. Wọ́n pẹ́ ẹ sá, wọ́n pẹ́ ẹ sá fóde wìtìwìtì o. Ìyá alágbájá ń ṣe party, mo fẹ́ lọ. Ìyá tàmẹ̀dò ń ṣe party, mo fẹ́ lọ. Wọ́n kó nílé kó gbélé rẹ̀ o. Wọ́n kó nílé kó gbélé rẹ̀ o. Ìyò wá bá fún mi jù ni wípé líyìí coronavirus tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kán dẹ̀ bímọ, kéèyàn dẹ̀ bímọ, kán pé kó orúkọ ọmọ rẹ̀ kó sọ pé coronavirus wà. Kó ti rí náà, kó ti rí náà, kó jẹ́ pé èèyàn bímọ, ó wá fẹ́ sọ ọmọ rẹ̀ lórúkọ, ó wá pé coronavirus lórúkọ ọmọ rẹ̀. Ṣé ó wá jẹun? Ó, báyìí sí, báyìí sí, báyìí sí o, báyìí sí o. Èèyàn ṣe porúkọ ọmọ rẹ̀ ní coronavirus. Nígbà kì í ṣe pé wọ́n ṣépè fọ́tà olúwa rẹ̀, kò jẹ́ pé ó bá bímọ coronavirus ló máa sọ ọmọ rẹ̀. Ẹ̀yin èèyàn, kò dẹ̀ mọ bí a fẹ́ bá já báyìí o, kò mọ bí a fẹ́ bá já o, kò mọ bí a fẹ́ bá já o. Yìí ó dẹ̀ bímọ kó dẹ̀ sọ orúkọ ọmọ rẹ̀ ní coronavirus. Ah, kó sì rí náà, kó ti rí náà. Ẹ wò, ń lọ kábọ̀ náà, ó dìgbà kan náà.